Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Torí máa lálẹ́ lẹ́yìn. Mo ń bólúwa dúró, ọkàn mi balẹ̀, kinní kan kò ní ṣe mí. Mo máa lálẹ́ lẹ́yìn. Mo ń bólúwa dúró, àlọ́kàn mi balẹ̀, kinní kan kò ní ṣe mí. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ọ̀rọ̀ mi ti dijọ́, ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ẹni nígbàgbọ́ arére níbẹ̀, àjọba aládé ògo. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Ìwọ láwọn bàbá ẹlẹ́bùrú kẹ́ o. Àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé, ọba tó fàyè ṣàpótí tìṣẹ̀, kábíyèsí ọlọ́run ọba alábínú àmàṣásí, abiyamọ lájọjà arúgbó ọjọ́, oyíkìkì gbanigbani tó ń sáyà. Ìwà ló ń jẹ́ mi, èmi ni máa ṣe bẹ̀rù ọlọ́run ọba, kábíyèsí mọ́ jù bàrẹ̀ o. The Lord of the Lord, King of Kings, I am that I am, the Alpha and the Omega. Blessed be thy name. Èmi ẹjọ́ ẹsẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Gbogbo bíkíbi tọ́ta bá gọ̀ sí ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o. Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Please subscribe to Face TV Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.